ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ رسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الخيار الأبرار ومن سار على ناجيه واقتدى بأثر إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده، ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده، وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látara àwọn orí ẹni ọlọ́kan òjọ́ kan èyí tí ó ń ṣe fún wa, yálà èyí tá a mọ̀ ní àti èyí tá a mọ̀, yálà èyí tá a béèrè nínú àwọn orí náà ni àti tó ṣe pé àti ẹ̀ béèrè àtọrọ lọ́dọ̀ ẹ̀ tó fi fún wa. Adúpẹ́ fún Ọlọ́run ba lórí àwọn orí náà ní ọlọ́kan òjọ́ kan. Kọ́lọ́n kó wá ṣe àwọn orí náà ní sábàbí oríire fún wa láyé ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. Kọ́lọ́n dákun kó má ṣe ní sábàbí ibú fún kó wa wa. Àwa jẹ́rìí pé kò sí ẹni tí a lè sìn lótìtọ́ àti lódodo àyàfi Ọlọ́run yìí. Òun nìkan níjọ́sìn tọ́ sí. Òun yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba yìí. Ànù lórí ànù ni, òfò lórí òfò ni, wal-iyadhu billahi, kọ́lọ́n kí ó ṣọ́ wa ń bẹ̀. Bákan náà, a tún wá jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi rán. Ó ṣe funfun bẹ̀ ní funfun, ó ṣe dúdú bẹ̀ ní dúdú, kò ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Bọ́lọ́run ṣe rán níṣẹ́ gẹ́nẹ́ bẹ́ẹ̀ náà lójíṣẹ́ Ọlọ́run ọba ẹ̀. Ǹjẹ́ látara àdí èyí, ìkẹ́ òun ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá Ànábì wa Muhammad àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Lẹ́yìn náà, àwa kí gbogbo wa tí à ń wò wá látòkè délẹ̀ níbi yòówù ká lè máa wà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, àtọ̀rọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa bẹ dáadáa nínú Ìsìláàmù gidi, àlàáfíà tí ó péye àti àzìkí tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí Alẹ́tìlẹ́yìn fún ètò yìí, tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, kọ́lọ́run dákun kó bá san wọ́n lẹ́san rẹ̀. Orí ayé náà fi ń wá ni, àbí orí alkiyama ni wọ́n fi ń wá ni, ohun yóò kán lè máa fi wá ní nǹkan dáadáa, kọ́lọ́run dákun kó bá fún wọn ju ohun tí wọ́n lérò lọ ní ti dáadáa. Ọláàánú Ọlọ́run ọba ní orí ẹrú. Bákan náà, àwọn ẹnìkan Ọlọ́run ọba lò gẹ́gẹ́ bí elétò ètò yìí, àwọn ni wọ́n ń to sọ́tún to sósì, ohun tó yẹ ká sọ fáyé, ohun tí ayé nílò. Kọ́lọ́n kó bá san àwọn afáwà náà ní ẹ̀san rẹ̀, torí wọn ò sùn, wọn ò wo gbogbo ìgbà. Báwo la ṣe mú nǹkan tí àlẹ́ umma, báwo la ṣe mú fún wọn nǹkan tí wọ́n nílò, ohun tí wọ́n nídìí ẹ̀. Kọ́lọ́n kó bá san lẹ́san rẹ̀ o. Ẹ̀san táyé ibẹ̀ kọ́lọ́n kó ṣe ní tiwọn, tàlkíyàmọ̀ kọ́lọ́n dákú tọ́jú ẹ̀dẹ̀ wọn. Fi dórí àwọn ẹni tó ṣe wípé wọ́n ń jagun sójú ọ̀nà tọ́lọ́hun, láwọn àfáà, láwọn imam, àti gbogbo ohun tí èèyàn máa fi ń jagun sójú ọ̀nà tọ́lọ́hun, bẹ̀rẹ̀ látòrí iléeṣẹ́ Sunna TV tí a wà yìí, gbogbo àwọn àfáà tí ń wá bẹ̀, àti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé níbi tí wọ́n ti ń polongo ọ̀rọ̀ Ọlọ́run. Kọ́lọ́n dákú bá san àwọn àfáà náà lẹ́san rẹ̀ o. Àwọn tí ń bẹ láyé inú wọn, kọ́lọ́n dákú jẹ́ kí wọ́n máa bẹ dáadáa o, kó tọ́jú rẹ̀ alkiyama dè wọ́n. Àwọn tí wọ́n ti kú, kọ́lọ́n dákun kó san wọ́n lẹ́san rẹ̀ o, kó pa àṣìṣe wọn rẹ́. Àti gbogbo ẹnikẹ́ni tí ń jagun sójú ọ̀nà tọ́lọ́run pẹ̀lú nǹkan tọ́lọ́run wọn bá fún orí ayé ibẹ̀, kọ́lọ́n kó ṣe ní tuntun alkiyama, kọ́lọ́n tọ́jú ẹ̀ dè wọ́n. Lẹ́yìn eléyìí, gbogbo olùtọ́tígbọ́ wa ọ̀wọ́n jùlọ, orí ohun tí a bára wa sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí ní dédé àsìkò yìí, òun náà ni àkọlé kan tí ó sọ wípé alamatu sa'a allati na'ishuha fi hadha zaman, àwọn àmì àsìkò, àwọn àmì àsìkò alkiyama, èyí tó ṣe pé àwọn àmì náà ó ti wà lásìkò tiwa tá a wà yìí, ó ti wà nínú ìṣẹ̀mí wa tá ń lò yìí, láwọn àsìkò tó ṣe wípé àjọ wà yìí tá ń lò yìí, àwọn àmì tí ń tọ́ka sí wípé alkiyama súnmọ́, èwo gan ló wà lásìkò tá a wà yìí? Orí eléyìí ni a sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tí a kọ́kọ́ débẹ̀, òun náà ni ohun tí ó jẹ mọ́ mọ̀fúhùmù sáà, àgbọ́yé nípa àsìkò. Ẹlẹ́ẹ̀kejì, àníwáwọn alamati sáà, àwọn ọ̀nà tí àwọn àmì àsìkò alkiyama, àwọn ọ̀nà tó pín sí, àwọn àmì ibẹ̀, ọ̀nà tó pín sí. Aksamu alamati sáà bintibari ma dhahara minha wa ma lam yadhhar. Bákan náà, a ò ní ṣaláì mẹ́nu bà àwọn ìpín èyí tó ṣe yí pé àwọn àmì alkiyama tó pín sí, níwòye sí wípé èyí tó ti ń ṣẹlẹ̀ àti èyí tó ṣe pé kò tí ì ṣẹlẹ̀, a mẹ́nubà kò mọ́ lórí bẹ́ẹ̀. Alhikmatu min alamati sáà, ọgbọ́n ìdí pàtàkì tí ń bẹ níbi ohun tí a mọ̀ ní àwọn àmì alkiyama àti alamatu sáà allati na'ishuha fi hadha zaman, àti àwọn àmì alkiyama ní ọlọ́kan òjọ́ kan èyí tó ṣe yí pé ó ti ń bẹ lásìkò tá a wà yìí, àti fi ń ṣe ìṣẹ̀mí lásìkò tá a wà yìí, ó ti ń ṣẹlẹ̀ lásìkò wa yìí. A mẹ́nubà eléyìí náà, ṣùgbọ́n ká gbé níbi tá a ti bẹ̀rẹ̀. Mọ̀fúwúmù sáà, Ohun tí a ń pè ní asáà, àsìkò. Bí a bá sọ gbólóhùn yìí, ó máa ní àwọn ìtumọ̀ ní ọlọ́kan òjọ̀kan. Lábalábẹ̀, jùzù min àjíṣà al-layli awi nahar. Tá a bá ní asáà, àsìkò, ìyẹn jẹ́ ìpín kan nínú àwọn ìpín òru àbí ìpín tọ̀sán. Àsìkò báyìí lóru, àsìkò báyìí ní ọ̀sán. Bákan náà, èyí tá a sọ yìí, a rí nínú Lisan al-Arab àti al-Mujam al-Wasit àti àwọn tírà mi ní ọlọ́kan òjọ̀ kan. Kò mọ́ lórí bẹ́ẹ̀, tá a bá tún sọ pé asáà, gbólóhùn yìí ó túmọ̀ sí alatun yu'rafu biha al-waqt bis-sa'at wad-daqa'iq wa kadhalika wath-thawani. Bàbá ní asáà, ìtumọ̀ ẹni wípé alatun, irinṣẹ́ kan ni, yu'rafu biha al-waqt, tá a máa fi ń dá àsìkò mọ̀, pẹ̀lú kíni? Bisaat, pẹ̀lú àwọn wákàtí wákàtí wákàtí, àwọn ẹ̀ tí a mọ̀ sí hours. Bákan náà wàdàkọ́ìk, pẹ̀lú àwọn ìṣẹ́jú ìṣẹ́jú, seconds, èyí tí a mọ̀ sí second. Wàthawani, ẹ̀rí, wàdàkọ́ìk, èyí tí a mọ̀ sí àwọn ìṣẹ́jú láwọn minutes, ìyẹn láwọn minutes. Wàthawani, àti àwọn tí a mọ̀ ní ìṣẹ́jú àyá. Ọ̀tọ̀ ní ìṣẹ́jú, ọ̀tọ̀ ní ìṣẹ́jú àyá. Ìṣẹ́jú òun ní minute tá a mọ̀ sí minutes. Ìṣẹ́jú àyá òun ní second tí a mọ̀ sí seconds. Irinṣẹ́ tá a fi ń mọ àwọn nǹkan wọ̀nyí, òun náà lédè Lárúbáwá wọn ní àsáà. Ó lè jẹ́ tọwọ́, ó lè jẹ́ tí wọ́n ń gbé sílẹ̀, ó lè jẹ́ tí wọ́n ń gbé sí ara ògiri. Bákan náà, nínú ohun tí wọ́n máa ń tú àsìkò sí àsáà, tí wọ́n bá sọ pé àsáà, pàtàkì jẹ́ ní Al-Qur'an, òun náà ni alwaqtu alladhi taqumu fihi al-qiyamah. Òun náà ni àsìkò èyí tó ṣe wípé alkiyama ó dé. Tó máa ní àsáà, pàtàkì jẹ́ ní Al-Qur'an, tá a bá ti rí lẹ́yìn bẹ́ẹ̀, ká máa mọ̀ wípé wọn ò júwe nǹkan kan, wọn ò sì tọ́ka wa síbi kankan tó ju ohun tí a mọ̀ ní ọjọ́ gbéǹde tí a mọ̀ sí alkiyama. Eléyìí òun náà wà nínú an-Nihaya fi Gharib al-Hadith ababẹ́. Bákan náà sórí nínú Lisan al-Arab, ìyẹn lábalábẹ́. Ìpele kejì, àníwáhùn alamati sáà, àníwáhùn alamati sáà, àwọn oníranran àmì wípé alkiyama dé tán. Bàbá ní káwọ àwọn olùmọ̀kọ́lọ́n kó sọ ní ẹ̀san rẹ̀, wọ́n pín àwọn àmì náà sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́, alamatu sáàtì sughra, àwọn àmì pé alkiyama dé tán tó jẹ́ àmì kéékèèké, ọ̀kan nìyẹn. Wal qismu thani, ìpín kejì, alamatu sáàtì al-kubra, òun náà ni àwọn àmì pálíkìámọ̀ dé tán tó jẹ́ àwọn àmì ńláńlá, àwọn àmì tó tóbi. Bó ṣe wà nìyẹn. Èwo la ń pè ní àwọn àmì kéékèèké, alamatu sughra? Èwo la sì ń pè ní alamatu kubra, àwọn àmì ńláńlá? Àmì kéékèèké, hiya allati tahduthu qabla qiyami sa'a bi awqatin wa azmanin ba'ida. Tá a bá ní àwọn àmì kéékèèké kálẹ̀ kìámọ̀ tó dé, òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ó máa ṣẹlẹ̀ síwájú kí àlkìámọ̀ tó dé pẹ̀lú àwọn àsìkò kan àti àwọn ìgbà kan ba'ida, tó jìnnà sí àlkìámọ̀. Ṣùgbọ́n tá a bá ti ń rí, ká máa mọ̀ pé àlkìámọ̀ ń súnmọ́, àlkìámọ̀ ń súnmọ́. Ṣùgbọ́n òun tiẹ̀ tó bá ti ń wáyé, àlkìámọ̀ sì jìnnà díẹ̀.
Amma alamatul kubra, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àwọn àmì ńláńlá, hiya allati tahduthu qabla qiyami sa'a biwaqtin qasir. Àwọn àmì ńláńlá yìí tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní tiẹ̀, òun náà ni tí ó máa ṣẹlẹ̀ tó ṣe wípé ìwọ̀nba kálíkìámọ̀ tó àsìkò díẹ̀ kan ló kù, àsìkò péréte kan ni ó kù. Lẹ́yìn eléyìí, kí wá ní ìyàtọ̀ láàrin àwọn àmì kéékèèké tá a fi mọ̀ pé àlìkìyámọ̀ tó àti àwọn àmì ńláńlá tá a fi mọ̀ pé àlìkìyámọ̀ tó? Bí a bá ní ká wo èyí tó jẹ́ àwọn àmì ńláńlá, a rí wípé eléyìí táwọn àmì náà bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àlìkìyámọ̀ dé tán nìyẹn, ó súnmọ́ pẹ́kípẹ́kí nìyẹn. Bákan náà, ó sì máa ń lágbára gan, ó máa ń kárí tilé toko tọ̀tún tòsì, gbogbo àwọn èèyàn náà sì máa ń mọ̀ pé a àmì kan dé, ọ̀kan nìyẹn. Lẹ́yìn eléyìí, bàbá ní ká wo alamatu sugra, àwọn àmì kéékèèké ní tiẹ̀, eléyìí yóò máa wáyé kí alkiyama tó dé pẹ̀lú àsìkò tó jìn díẹ̀. Bákan náà yóò sì máa ṣẹlẹ̀ láwọn àyè kan tí ò ní kan àyè míì. Bákan náà àwọn apá kan nínú àwọn èèyàn mọ̀ táyì kò ní dọ́dọ̀ àwọn apá míì. Ìyẹn la máa mọ̀ pé eléyìí báyìí àwọn àmì tí alkiyama pé ó súnmọ́ kéékèèké ní kì í ṣe ti àwọn ńláńlá. Tọ́lọ́run bá ní kí eléyìí báyìí yé. Lẹ́yìn eléyìí, a bọ́ sí orí aksamu alamati sa'a bintibari ma dhahara minha wa ma lam yadhhar. Ìpín tí ohun tá a mọ̀ ní àwọn àmì pálíkìyámọ̀ ń súnmọ́, ìpín tó pín sí lórí wípé a fẹ́ wò gba wípé ǹjẹ́ nǹkan náà ti ń wáyé àbí kò tí ì wáyé. Ṣùgbọ́n ká tó wọnú eléyìí, ká má gbàgbé wípé àwọn àmì náà a pín sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, àwọn àmì kéékèèké. Ọ̀nà èkejì, àwọn àmì ńláńlá. Àwọn àmì ńláńlá títí dìsín kò tí ì ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fúnra wípé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní tiẹ̀, àlìkíyámọ̀ súnmọ́ pẹ́kípẹ́kí nìyẹn. Nínú ọ̀rọ̀ tí Dr. Isam Robi tí àfáwà ìsọ àfídọ̀hùlọ́ nínú àwọn tí wọ́n ń pèpè sí ojú ọ̀nà Ìsìláàmù ni, níbi àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wọn ní orí síta Masrawi, yẹn wẹ́bsáìtì Masrawi, àfáà ń sọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ ní alamatul kubra, àwọn àmì alkiyama ńláńlá táwọn kálíkiyama súnmọ́. Àfáà ń jẹ́ ká máa mọ̀ wípé títí dìsín àwọn àmì ńláńlá ò tí ì bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀. Orílẹ̀ náà ni àwọn àfáà ń bẹ wípé àwọn àmì ńláńlá kò tí ì bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀. Gbogbo yìí tí ń ṣẹlẹ̀ nǹkan kan ni tó ṣe wípé àwọn àmì kéékèèké ni. Látara pé kí ni, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam, gẹ́gẹ́ bó ṣe ròyìn wípé bí àwọn àmì náà bá bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀, wọ́n máa tẹ̀léra wọn ni. Bí kan ṣe ń wá ní ìkejì ń tẹ̀lé, ní kẹta ń tẹ̀lé, yóò máa tẹ̀léra wọn lẹ́ẹ̀kan náà ni, kò sí ìdádúró mọ́. Bákan náà tó bá ti ṣẹlẹ̀ yìí pé àwọn ńláńlá yìí bẹ̀rẹ̀ sí ní wá, àlìkíyámọ̀ dé tán nìyẹn, ó súnmọ́ nìyẹn. Pẹ̀lú àlàyé tá a ti ṣe wá lọ, àfáwà iṣẹ́ àlàyé pé àti àwọn àfáà mi náà ní ọlọ́kùn òjọ́ kan wípé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, àmì ńláńlá kan nínú àwọn àmì pálíkìámọ̀dé tán kò tí ṣe kíni o, kò tí ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà sì ni kò tí wáyé. Káwá wo gba wípé Àwọn àmì èyí tí ó ń ṣẹlẹ̀ àbí àwọn àmì alikiyama tá a sọ wípé a fẹ́ wo gba ọ̀nà wípé èyí tó ti ṣẹlẹ̀ àti èyí tí ò ti ṣẹlẹ̀. Àwọn olùmọ̀kọ́lọ́hún kí ó sọ wọ́n lẹ́san rí, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà alákọ̀ọ́kọ́, alamatu sa'a allati dhaharat wantahat, àwọn àmì pé àsìkò tó alikiyama tó ti hàn, tó ti wáyé, tó sì tán síbẹ̀, tó ti lọ bẹ́ẹ̀. Lábalábẹ̀ òun náà ni bíntàtù nabiyyi sallallahu alayhi wa sallam, ìgbédìde tọ́lọ́wọ́n bá gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dìde. Lára àwọn àmì tó hàn nìyẹn nínú àwọn àmì pé alkiyama ń bọ̀, ó sì ti tán. Wakadhalika mọ́tuhu sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà ni ikú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn náà lára àwọn àmì wípé alkiyama ń bọ̀ ni, ó ti wáyé, ó sì ti lọ bẹ́ẹ̀. Ìpín kejì, alamatu sa'a allati dhaharat walam tazal mustamirra, walam tazal mustamirra, àwọn àmì pàlkìámọ̀ dé tán tó ṣe wípé ó hàn, tó ti ṣẹlẹ̀, pẹ̀lú pé ó ṣẹlẹ̀ náà, ó ìsúnkù tí ń ṣẹlẹ̀ tí ò tí dúró títí fi di òní tá ń sọ̀rọ̀ yìí. Eléyìí á padà sí orí ibẹ̀, òun ló jẹ mọ́ àkọlé wa wípé alamatu sa'a allati na'ishuwa fi hadha zaman, àwọn àmì èyí tó ṣe wípé a máa tá a bá ti ń rí ká máa mọ̀ kálí kí a mọ̀ súnmọ́ níyì tó ń ṣẹlẹ̀ lásìkò tiwa tí a wà yìí. A padà sí orí ìpín kejì yìí. Alkisimu thalith, ìpín ẹlẹ́ẹ̀kẹta, alamatu sa'a allati lam tadhhar ba'd, òun náà ni àwọn àmì pẹ̀lú àmọ́dé tán tó ṣe pé àwọn ò tiẹ̀ tí wáyé, kò tí ì ṣẹlẹ̀ rí, wọn ò tí ì hàn. Lábalábẹ̀, tulu'un shams min maghribiha, òun náà ni tulu'un shams, yíyọ oòrùn, min maghribiha, láti ibi tí ó máa ń wọ̀ sí, kó má wá wọ̀ sí ibi tó ti ń wọ̀ sí tá a mọ̀ lẹ́nìyàn pé ibi báyìí lòòrùn máa ń wọ̀ sí, kí òòrùn máa wá jáde kúrò níbi tí ń wọ̀ sí. Bẹ́lẹ̀ yìí bá ti ṣẹlẹ̀, ká máa mọ̀ pé kí ni o, a alikiyamọ̀ dé tán, alikiyamọ̀ dé, torí lára àwọn ohun tá a mọ̀ ní àwọn àmì ńláńlá nìyẹn. Tòló in shams min magribiha, tòló in shams min magribiha, yíyọ oòrùn, jíjáde oòrùn kúrò níbi tó ń wọ̀, ní ibi tí ń wọ̀ sí, kó máa wá jáde láti bẹ̀, ọ̀kan nìyẹn. Bákan náà, nùzúlù Isa aleyhi salam, sísọ̀kalẹ̀ Anabi Isa aleyhi salam, eléyìí gan lára náà ó ń bẹ níbi àwọn àmì tí ò tí ì ṣẹlẹ̀ tí ó padà wá ṣẹlẹ̀ tó bá yá, nínú àwọn àmì ńláńlá nìyẹn náà wà. Bọ́lá wọn bá ní kí eléyìí bá yé, mímọ̀ àsìkò yìí kì í ṣe nǹkan tá a sọ pé ẹnìkan mọ̀. Min ilmil ghaib, ó ń bẹ nínú ìmọ̀ kọ̀kọ̀ tọlọ́hun ni, Ọlọ́hun sì fi mọ̀ ẹnìkan. Òun ní bá mú sọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́hun sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́hun ní inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghayth wa ya'lamu ma fil arham wa ma tadri nafsun madha taksibu gada wa ma tadri nafsun bi ayyi ardin tamut inna Allaha alimun khabir. Tí a bá ní ká wò ọ̀rọ̀ Ọlọ́run yìí, a máa rí wípé Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé ohun tá a mọ̀ ní ìkọ̀kọ̀, òun Ọlọ́run ọba lòun mọ̀ nípa ẹ̀. Òun Ọlọ́run ọba òun lòun ṣa ìṣà ẹ̀ṣà ohun tá a mọ̀ ní ìmọ̀ kọ̀kọ̀, ilmul ghaib, fúnra tòun. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé òun onímọ̀ kọ̀kọ̀, onímọ̀ kọ̀kọ̀, ó ń tan rẹ̀ jẹ ni, ó ń purọ́ ni, tọlọ́run ni tí ò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Níbi tí a gbé badé yìí, a fi àsìkò sílẹ̀ díẹ̀ níwọ̀nba ìṣẹ́jú péréte, lẹ́yìn náà a tún padà wá. Kọ́lọ́n kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kà fúnra wa, tọ́lọ́run sọ yìí pé inna Allaha indahu ilmu sa'a, Ọlọ́run ní ọ̀dọ̀ òun Ọlọ́run ní ohun tí a mọ̀ ní ìmọ̀ àsìkò, ìmọ̀ tí ó ṣe wípé nípa ọjọ́ gbinal kìámọ̀, ọjọ́ tí ó jẹ́ lọ́jọ́ náà gangan gan, ọjọ́ tí ó jẹ́, Ọlọ́run ní ọ̀dọ̀ tòun ní ìmọ̀ ìyẹn wà, kò sí lọ́dọ̀ ẹnìkan. Wa yunazzilul ghaith, Ọlọ́run ní bákan náà òun Ọlọ́run ọba lòun máa ń sọ òjò kalẹ̀. Nígbà míì á rí ẹ̀ṣújò yóò ṣú ọ̀tún àtòsì, yóò ti máa rò pé òjò náà sọ̀kalẹ̀, òjò sì ní sọ̀kalẹ̀. Nígbà míì sì ní a ní rí ẹ̀ṣújò, Ọlọ́run sì ní kíkójò bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà, kò mọ́ lórí bẹ́ẹ̀. Nígbà míì sì ní ẹ̀ṣújò wà, á sì rojò. Nígbà míì ẹ̀ṣújò ní sí, a sì tún ní rí òjò. Ọlọ́run ní òun lòun sọ òjò kalẹ̀. Wa ya'lamu ma fil arham, òun Ọlọ́run ọba mọ nǹkan tí ń bẹ nínú àpò bímọ, àwọn àpò bímọ tí ń bẹ nínú obìnrin. Ọlọ́run ní òun lòun mọ nǹkan tó wà ń bẹ, ọkùnrin ni, obìnrin ni, ẹyọkan ni, méjì ni, kọ̀kọ̀ ń ṣábó ni, kò ṣákọ̀ kò ṣábó ni, Ọlọ́run ní òun lòun mọ̀. Nígbà míì á sọ pé a ṣe ecography, pé nǹkan báyìí la bá ń bẹ̀, bọ́lọ́run bá fẹ́ fi hàn yín pé ẹ̀yin kan sọ ti yín ni, nǹkan mi lẹ padà bá ń bẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Ọlọ́run ní wa ma tadri nafsun madha taksibu gada, wa ma tadri nafsun madha taksibu gada. Kò sí ẹ̀mí kan tó mọ nǹkan tó fẹ́ ṣe lọ́la, pé nǹkan báyìí máa ṣe, tó bá ti ẹ̀rọ, ǹjẹ́ ó lè jẹ́ ṣíṣe? Gbogbo ohun tá à ń sọ pé a fẹ́ ṣe jẹ́ gbogbo náà là ń rí ṣe. Ọlọ́run ló mọ nǹkan tá a ṣe nínú ohun tá a là kalẹ̀ fúnra wa àti tá a ní ṣe. Wa ma tadri nafsun bi ayyi ardin tamut, kò sì sí ẹ̀mí kan tí ó mọ ibi tí ó tán sí. Ṣé ibi táṣọ ẹgbẹ́ wà ní ó kú sí ni, àbí yóò kú síbi táṣọ ẹgbẹ́ wà? Irú kú wo ló fẹ́ pa? Ọlọ́run ní gbogbo àwọn nǹkan yìí lára ohun tá a mọ̀ ní ìmọ̀ ìkọ̀kọ̀ ni, èmi Ọlọ́run ọba ni mo mọ̀. Ọlọ́run wa ní inna Allaha alimun khabir. Ọlọ́run ní òun Ọlọ́run ọba alimun, olùmọ̀lóhun, khabirun, òun sì ní òun ó fún ní kálukú nírò ohun tó bá ṣe níṣẹ́ tí ó sì gba ẹ̀san lé lórí. Khabirun, òun Ọlọ́run ọba sì ní ọba tó ṣe pé gbogbo nǹkan tóun ń ṣe pátápátá pẹ̀lú ohun tí a mọ̀ ní ìdángájíá lé lórí ni, pẹ̀lú pé bó ti ṣe dáa kó rí nìyẹn, bó ti yẹ kó wà nìyẹn, tó mọ nǹkan ṣe, tó mọ̀ nípa nǹkan náà. Ẹ̀rí kí la fẹ́ fẹ́ níbi eléyìí? Ọlọ́run jẹ́ ká mọ̀ yìí pé ọ̀dọ̀ tòun ni ohun tí a mọ̀ ní mímọ̀ àsìkò wà, kò sẹ́nìkan tó mọ eléyìí. Òun náà ló fà tí abáníkàwò nínú ọ̀rọ̀ èyí tó ṣe wípé ó fi ẹsẹ̀ rinlẹ̀ tábà nínú tírà ìmáàmù wa Muslim, nígbà tí Malaika Jibril aleyhi salam tó wá lábára èèyàn láti lè wá kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wọn. Ìyẹn hadith tí Umar bin al-Khattab radiyallahu anhu tí ó gbà wá, Amirul Muminin, nígbà tí Jibril bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam nípa àsìkò, onífà akhbirni ani sáà, fún mi nírò nípa àsìkò alkiyama, ìgbà wo ni ó jẹ́ gangan gan. Ibẹ̀ lànàbì ti fún lẹ́sìn wípé mal mas'ulu anha bi a'lama min as-sa'il. Ọ̀tún àtòsí kò sẹ́ni tó mọ̀ ń bẹ́ẹ̀, kì í ṣe pé ẹnìkan nímọ̀ ju ẹnìkan lọ nínú oníbèèrè àtẹni tí wọ́n ń bi níbi eléyìí rárá. Ló fi wá béèrè pé akhbirni an amaratiha, kò burú tó bá jẹ́ bẹ́ẹ̀, fún mi nírò nípa ohun tí a mọ̀ ní àwọn àmì tá a fi mọ̀ pé alkiyama dé tán.
Tí ń túmọ̀ sí wípé ìjẹ́ èèyàn kò túmọ̀ sí wípé bóyá irú ẹni bẹ́ẹ̀ lè mọ ohun tí a ń pè ní ọjọ́ àgbéǹde, ọjọ́ àjíǹde, ọjọ́ ìdájọ́, ọjọ́ ìṣirò, ọjọ́ ẹ̀san. Kò sí wípé mo jẹ́ èèyàn àbí mo ipò báyìí ni mo wà, mo mọ̀ àbí mo lè mọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò mọ̀. Ó jáde nínú àdéhùn yìí. Bákan náà, ìjẹ́ màláíkà kò túmọ̀ sí wípé bóyá kí wọ́n mọ nǹkan ìkọ̀kọ̀, àyàfi nǹkan tọ́lọ́run bá fi mọ ẹnìkan ni ó mọ̀. Tó bá ṣe wípé bóyá òun náà mọ̀ ni, nígbà tí ànábì fún lésì pé àtọ̀tún àtòsì kò sẹ́ni tó mọ nǹkan yìí, yóò wá sọ pé èmi gan mọ̀ báyìí ni, ṣùgbọ́n kò fèsì. Bẹ́ẹ̀nìkan bá wá ń purọ́ fún wa, tí ń tàn wá jẹ lọ́tún, tí ń tàn wá jẹ lọ́sì, wípé òun tóun òun máa ìmọ̀ kọ̀kọ̀, ẹ máa wá bí kẹ́ máa woṣẹ́ lọ́dọ̀ tóun, ẹ máa wá bí nǹkan tẹ́ bá ń wá tó bá sọnù tí wọ́n bá jí ẹ wá sọ́dọ̀ tóun, ẹ gbà wípé òpùrọ́ ni, òpùrọ́ ni, kò mọ nǹkan kan níbi eléyìí. Tọ́lọ́run bá ní kélé iye ìkínkejì tá a sọ fúnra wa, tí a sọ wípé alamatu sa'a allati na'ishuha fi hadha zaman, ohun tá a mọ̀ ní àwọn àmì èyí tó ṣe wípé ó jẹ́ àmì alkiyama dé tán tí ń ṣẹlẹ̀ lásìkò tiwa tá a wà yìí, tó ṣe pé inú ẹ̀ láti iná láti ń bọ̀. Òun náà ní ìpín kejì tá a sọ yìí pé alamatu sa'a allati dhaharat walam tazal mustamirra, òun náà ni àwọn àmì tó ṣe wípé wọ́n wà, wọ́n ti ṣẹlẹ̀, tí wọ́n tún kù, tí wọ́n ń ṣẹlẹ̀, tí wọ́n ò dúró kí wọ́n máa ṣẹlẹ̀. Wa hadha salb al-mawdu', eléyìí gangan ni orí ọ̀rọ̀ wa. Bàbá ní káwò ó pọ̀ lọ láwọn àmì pé àsìkò dé tán, alkiyama dé tán, ọjọ́ ẹ̀san dé tán, ọjọ́ tó ní kálukú ó gba ohun tí ó bá ṣe níṣẹ́. Fa in kana khayra fa khayra wa in kana sharra fa sharra. Tó bá jẹ́ dáadáa ni èyàn ó gba dáadáa ńjọ́ náà, tó bá jẹ́ kan tó kù ní kan tó kù lèyàn ó gbà. Wal iyadu billah, kọ́lọ́n kó ṣọ́ wa níbi ohun tí a mọ̀ ní gbígba aburú, kọ́lọ́n kó ṣe dáadáa ní tiwa o. Nínú àwọn nǹkan náà, nínú àwọn àmì náà tó sì ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí, duhurul fitan, òun náà ni ṣíṣẹlẹ̀ ohun tá a mọ̀ ní fìtínà, gbọ́n mi sí omi ò tó, dààmú dààbò ní ọlọ́kun òjọ́ kan, débi wípé ó lágbára fún èèyàn, béèyàn bá múra gan, èèyàn ó máa rò wípé ọ̀nà níbi tí kìí sì ṣe ọ̀nà níbi tí fìtínà gbédé láyé tá a wà yìí. Èèyàn sì máa rò wípé bíbá yìí ni gbó, tó sì ṣe kébẹ̀ gan lọ́nà wà. Ẹ má jẹ́ kí arìn jìnnà, ẹ jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ fún wa wípé ìyẹn ọ̀rọ̀ èyí tí a bá nínú tíra ìmáàmù wa tí a bá lọ́dọ̀ Abu Hurairah radiyallahu anhu wa ní sahaba tajma'in nínú tíra ìmáàmù wa Muslim rahimahullahu ta'ala, Ànábì ń sọ wípé sallallahu alayhi wa sallam, Badiru bil amal, ẹ tara ṣàṣà níbi kẹ́ ṣiṣẹ́ olóore, àwọn iṣẹ́ dáadáa ní ọlọ́kun òjọ́ kan, ẹ tètè máa ṣe. Badiru bil amali fitanan, Badiru bil amali fitnan. Ànábì kọ́lọ́n kí ó ṣe ká ti gẹ̀ fún nínú riwaya náà, ó ń sọ fún wa yí pé Badiru bil amali fitanan, naam, yẹn ni pé ẹ tara ṣàṣà, ẹ yára lọ síbi ohun tí a mọ̀ ní iṣẹ́ rẹ̀ síwájú kó tó di ohun tí a mọ̀ ní fìtínà fẹ́ dé. Badiru bil amali fitanan, síwájú kí fìtínà tó dé, dààmúdàbò kó tó ṣẹlẹ̀. Kàkítọ́yìn laylil Muslim, tí ó wá dà gẹ́gẹ́ bí ohun tí a mọ̀ ní òru dúdú, òru dúdú, tí ó dà gẹ́gẹ́ bí ohun tí a mọ̀ ní òru dúdú. Bàbá ní ká wo ọ̀rọ̀ Ànábì sàlámù yìí pé fífi ohun tá a mọ̀ ní fìtínà wé apá kan Kàkítọ̀yìn layl al-muzlim, fífi wé apá kan nínú ohun tí a mọ̀ ní òru dúdú yìí, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò jẹ́ ká máa mọ̀ pé bí àbá tiẹ̀ sọ pé dúdú, tá a kàn sọ pé òru nìkan, ó ń jẹ́ ká máa mọ̀ pé ohun tó lágbára púpọ̀ ni. Látara bẹ̀, bí wọn bá tún ń bẹ nínú òru tó ń tó wá ní òru náà dúdú, báwo ni wọ́n ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ríran? Kò ní lè ríran. Látara bẹ̀, kí ni ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ tí irú eléyìí bá ti ṣẹlẹ̀, tí fìtínà yìí bá ti wáyé? Yusbi ar-rajul mu'mina wa yumsi káfírà. Ẹ máa ríyàn tó ṣe pé ní tiẹ̀ yóò jí ní olùgbàgbọ́ òdodo, ṣùgbọ́n tó bá fi ń di wípé ìrọ̀lẹ́ wáyé, kí ló fẹ́ ṣẹlẹ̀? A máa rí pé ó ti di kèfèrí, wal iyadu billah, kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Aw yumsi mu'mina wa yusbihu káfírà. Allahu akbar. Àbí kírú ẹni bẹ́ẹ̀ kó sùn ní olùgbàgbọ́ òdodo, nígbà tó bá fẹ́ fi jí kó bá rẹ̀ ní kèfèrí. Yabi'u dinahu bi aradin mina dúnìyà, tó wá ṣe wípé irú ẹni bẹ́ẹ̀ ó ti ta ẹ̀sìn ẹ̀ pẹ̀lú nǹkan kan nínú nǹkan lé ayé. Ó ti fi nǹkan lé ayé kan, nǹkan bíntín kankan tí ó tó nǹkan, ó ṣe kí ni o, ó ti gbé ẹ̀sìn ẹ̀ fún wọn, ìyẹn ló wá dì mú, ẹ̀sìn ẹ̀ ti bọ́ọ̀lẹ̀, ẹ̀sìn ẹ̀ ti jálẹ̀, ẹ̀sìn ò jẹ́ nǹkan kan, ẹ̀sìn ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ nítorí nǹkan kan nínú àwọn nǹkan tí ń bẹ ní ilé ayé. Ẹ̀rí wàá bá ní káwá àsìkò tá a wà yìí ńkọ́, mélòó mélòó èèyàn tó yẹ pé tẹ́ bá rí láàárọ̀, ẹ̀rí pé mùsùlùmí tó fi di alẹ́ ó ti di kèfèrí. Nítorí kíni? Nítorí ayé ni, fìtínà ni, tí yóò sì máa rí rẹ̀ wípé kíni o, òun ń bẹ lórí ìmọ̀nà, ojú ọ̀nà ló ń wà. Ànábì ti jẹ́ ká mọ̀ yìí pé kíni o, àá nígbà tí wọ́n bá ti ń bẹ nínú òru tó dúdú, báwo ni irú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kíni o, báwo ló ṣe fẹ́ mọ̀nà? Bákan náà, nínú àwọn àmì tó ń ṣẹlẹ̀, nínú àwọn àmì tàlkìyàmà tó ń ṣẹlẹ̀ lásìkò tiwa tá a wà yìí, àtàtọ̀wùlù filbuniyan, kíkọ́lé alárinrin, àwọn ilé ńláńlá, àwọn ṣàtó, àwọn ilé tó ṣe wípé àwòkífìlà jábọ́ ni, tó bá ní o fẹ́ wò fìlà orí ẹ̀ ó jábọ́. Ẹ̀rí ní ọlọ́kùn òjọ́ kan. Eléyìí tá a wá ń sọ yìí, àwọn olófẹ́ máa wá kọ? Ó dàbí ọ̀rọ̀ àwọn Yorùbá, wọ́n ní ẹni tí a rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin, tá a bá ní àgọ́ òun náà ní nǹkan bíi àtíbàbà, irú tẹ́ǹtà yẹn máa ń tẹ̀ yẹn, ẹni tá a mọ̀ pé kò lè kọ́, kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀, kò lè múrú nǹkan bẹ́ẹ̀ wá, kó tiẹ̀ kígi bọ́lẹ̀ kó wá kó kókó sí lórí, ẹni tá a mọ̀ pé kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ tó wá ń kọ́ ilé ńláńlá. Òun ni bá mú sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ìmáàmù wa Muslim tí ó gbà nínú tírà tiẹ̀ tó jẹ́ àdíthù Umar ibn Khattab radiyallahu anhu, nígbà tí Jibril béèrè wípé alayhi salam, ó yá fún mi nírò nípa àwọn àmì, àwọn ìṣẹ̀lẹ̀ tó kíta bá ti ń rí àmọ̀ pálí kìámọ̀ súnmọ́. Ànábì bá ń sọ yìí pé wa an tara al-hufata al-urata al-alata ri'asha yatatawaluna fil bunyan al-hadith. Òun náà ni pé kó máa rí al-hufat, àwọn tó ṣe wípé wọ́n ń fi ẹsẹ̀ lásán rìn tí ò sí bàtà lẹ́sẹ̀ wọn, al-ura, àwọn tó ṣe wípé arìn òhò kò sí aṣọ lára wọn, al-ala, àwọn tó ṣe wípé ní tiwọn aláìní ni wọ́n, fakir, ri'asha, àwọn adaranjẹ, yatatawaluna fil bunyan, wọ́n máa kọ́ ilé alárinrin, wọ́n máa kọ́lé ńláńlá. Ǹjẹ́ tẹ́lẹ̀ yìí bá ti ń ṣẹlẹ̀, alikiyama ṣe kí ni o, alikiyama dé tán ni. Ó ń ṣe lásìkò tiwa táwa yìí náà, ẹni tá a rò pé ó lè pàgọ́ tó kọ́lé alárinrin kò mọ lórí bẹ́ẹ̀. Dìyàwó lè àmàna, gbàfipamọ́ kó di ohun tó sọnù, gbàfipamọ́ káwa tì láwùjọ. Bẹ́lẹ̀ yìí bá ti ń ṣẹlẹ̀, alikiyama dé tán ni. Ká fẹ́ kọ́lé, ká sọ wípé mẹ́tù ni ó kọ fún wa, tíṣà ni ó kọ fún wa. Ká fẹ́ gbé nǹkan kan ṣe, ká wá rí wípé ẹlòmíì ni ó tọ́ sí. Ayé bàjẹ́.
Ọmọ olè ń gbà jọ. Bírú eléyìí bá ti ń ṣẹlẹ̀, aburú ni. Bá a bá ti gbé nǹkan kan fún èèyàn, tá a bá ti rí nǹkan náà gbà padà lọ́dọ̀ ẹ̀ mọ́, alikiyama súnmọ́ ni o. Kò mọ́ lórí bẹ́ẹ̀, bí a bá gbé nìkan síbì kan tí ò wá ṣe bẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí ń fi bẹ̀ ráre, tó ń fi iṣẹ́ náà ráre, alikiyama máa súnmọ́ ni. Ẹ̀rí lórí eléyìí ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó ṣe wípé Abu Huraira tí ó gbà wá nínú àdéhùn náà, lárúbáwá oko kan wá bá nàbì sallallahu alayhi wa sallam, ó béèrè béèrè yòókè mọ́ta sáà, ìgbà wo ni alikiyama fẹ́ dé? Fàájábàwù Rasulullahi sallallahu alayhi wa sallam, ibẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run ti fún ní èsì wípé kí ni o, idha duyi'atil amana fantadhiri sáà, nígbà tí ó bá ṣẹlẹ̀ wípé àmánà sọnù nínú ìṣẹ̀mí láyé tá a rí àmánà mọ́, tó wọ́n jọjọ láti rí, fantadhiri sáà, ìwọ́n tiẹ̀ máa retí ohun tí a mọ̀ ní alikiyama, alikiyama dé tán. Ìdàn ọ̀rọ̀ yóò yé tó, ó wá sọ yìí pé kaifa ida'atuha ya Rasulullah, ó bi òjíṣẹ́ Ọlọ́run lóye pé báwo ni ohun tí a mọ̀ ní àmánà, báwo ni wọ́n ṣe lè fi ráre tí ó di ohun tí a fẹ́ kù? Ànábì wa ń sọ yìí pé sallallahu alaihi wasallam, idha usnida al-amr ila ghayri ahli fantadhiri sa'a. Nígbà tó bá ti ṣẹlẹ̀ wípé wọ́n gbé àlámọ̀rí kan fún ẹni tí kìí ṣe alálàmọ̀rí náà, ẹni tí ó mọ̀ nípa ẹ̀, tí wọ́n gbé fún wípé ìwọ ni kó bá mójútó nǹkan yìí, tí ò sì mọ̀ nípa ẹ̀. Tí eléyìí bá ti ń ṣẹlẹ̀, máa retí pé àsìkò tó. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí a tún rí tó ń ṣẹlẹ̀ lásìkò wa tá a wà yìí, tó sì jẹ́ min alamati sáà, nínú àwọn àmì pé àsìkò tó ni, intisharu zina, òun náà ta mọ̀ ní ṣìnà, kó gbalé kó gboko lọ́lọ́kan òjọ́ kan. Nínú àdìsù tí Anas gbà wá, ọmọ Malik radiyallahu anhu, àbá nínú tíra ìmáàmù wa al-Bukhari àti ìmáàmù wa Muslim rahmatullahi alayhima, òjíṣẹ́ Ọlọ́run ní min ashirati sáà, nínú àwọn àmì pé alkiyama ń tó, òun náà ní kí ni o, zakara minha, ànábì wa sọ nínú pé wa yadhharu zina, òun náà kò ń ta mọ̀ ní ṣìnà yóò hàn, yóò gbòde, yóò gbolé, yóò gboko. Kódà wọ́n tún máa fi ṣe gbajúmọ̀, wọ́n máa rí ẹni tí ò bá ṣe gẹ́gẹ́ bí aláìní ọ̀làjú, ẹni tí ò mọ nǹkan kan, wọ́n máa rí pé eléyìí báyìí kò tiẹ̀ dá nǹkan mọ̀, kò já sí eléyìí báyìí, aburú ni. Bó bá ti ń ṣẹlẹ̀, ká máa mọ̀ pé alikiyama tó. Intisharu riba bákan náà, nínú ohun tí a fi mọ̀ kálíkìyámọ̀ tó, tó sì ń bẹ lásìkò tá a wà yìí, òun náà ni pé kí rìbá, owó èlé, kó di ohun tí ọ̀tún àtòsì tí wọ́n máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀, tí ò tiẹ̀ já mọ́ nǹkan kan mọ́, tó gbalé, tó gboko, tó gbòde, tó gba gbogbo ààyè. Ẹ má jẹ́ ká ní jìnnà nínú ọ̀rọ̀ èyí tó ṣe ká Abu Hurairah radiyallahu anhu tí ó gbà bákan náà, á rí nínú tírà ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi. Òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé layatiyanna ala nasi zaman, yóò wá bá àwọn èèyàn o àsìkò kan, tí ń túmọ̀ sí pé lásìkò ànábì eléyìí ò tí ì ṣẹlẹ̀. Ànábì ní sọ̀rọ̀sálàm wípé àsìkò kan yóò wá bá àwọn ènìyàn o, la yubali, wọn ò ní kíá, wọn ò ní dára wọn láàmú, wọn ò ní jàǹpátá ẹ̀rí, wọn ò ní rórí sí fúngbà kan nípa pé kí ni o, la yubali mro, la yubali al-maru bima akadha al-mal amin halalin aw min haram. Allahu akbar. A máa rí kọ́mọ ènìyàn kò ní bìkítà, kò ní kíá níbi ohun tí a mọ̀ ní owó kan tó gbà, Ǹjẹ́ owó náà níbi ẹ̀tọ́ ni àbí níbi èèwọ̀ ni? Tí ẹ̀ sáà ní kó sáà ti rí owó. Ẹ máa gbọ́ pé lẹ́yìn owó kí ló kàn, owó ni. Lẹ́yìn owó kí ló kàn, owó ni. Lẹ́ẹ̀ máa gbọ́ tẹ́lẹ̀ máa sọ pé owó tẹ̀ lè má sí lọ́dọ̀ èèyàn. Òdodo náírà kí Ọlọ́run ni, ṣùgbọ́n ká máa mọ̀ wípé ó nípa tówó kò nínú ìgbésí ayé èèyàn. Gbogbo nǹkan kọ́ lówó. Òun náà ló fa àwọn Yorùbá fi sọ wípé ohun tówó bá ṣe tì, ilẹ̀ ló fẹ́ gbé. Ìyẹn ó máa jẹ́ ká máa mọ̀ wípé gbogbo nǹkan kan ni owó lè ṣe. La gbọ́dọ̀ fi wá ọ̀nà tó tọ́ ká fi wá owó, kì í ṣe ọ̀nà owó èlé rìbá. Kò yáyàn lówó kó wá sọ fún yín pé tó bá fẹ́ dá padà yóò fi nǹkan báyìí sí. Àtiwọ́ tó yáyàn àtiwọ́ tí wọ́n yá, gbogbo yín pátápátá ẹlẹ́ṣẹ̀ ni ẹ̀yin méjì. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn àmì pẹ́ẹ́lìkì àmọ́ tó ti ń bẹ lásìkò tí a wà yìí, kathratu shurbil khamr wa silaluha. Òun náà ni pé kí ni o, kí mímu ọtí kó di ọ̀pọ̀ yanturu nínú ilé ayé náà, kó tún wá di nǹkan tí àwọn yẹn sọ di halal, tí wọ́n sọ di ẹ̀tọ́. Wọn ò rí gẹ́gẹ́ bí wípé nǹkan kan ni tí Islam ṣe léèwọ̀, tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀, kọ́tí kó gbòògbà lọ́tún lọ́sì. Eléyìí náà bẹ nínú nǹkan tó yẹ pé ó ń túmọ̀ sí pálíkì àmọ́ ó dé tán. Gẹ́gẹ́ bí àdìsí tí Abu Malik al-Ash'ari radiyallahu anhu tí ó gbà wá, òun náà ni pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ yìí pé la yashrabanna an-nasu min ummati al-khamr yusammunaha bighayri ismiha. Òun náà ni pé àwọn èèyàn nínú àwọn ìjọ mi, ẹ máa rí wọn tí wọ́n máa mu ọtí, wọ́n mu ọtí yẹn débi wípé wọ́n tún wá sọ ní orúkọ mi. Ẹ̀rí, wọ́n pààrọ̀ orúkọ lọ́tí tó yẹ pé kò ní orúkọ rẹ̀, wọ́n wá fún ní orúkọ rẹ̀. Nínú ẹni wọ́n sọ pé sharabu ruhi, omi àmúṣẹ̀mí. Yẹn ni kó nǹkan mímu ìṣẹ̀mí tó bá ń mu, ẹ̀mí ò máa wà dáadáa. Ìdọ̀tí, ẹ̀gbin, gẹ́gẹ́ bí Islam ṣe jẹ́ ká mọ̀. Ṣé yẹn lèyàn fẹ́ wá mu tí ó mọ̀ á jẹ́ kéèyàn níṣẹ̀mí re? Èèyàn lè níṣẹ̀mí re. Ohun tí ń gba làákàyè, tí ń gba ọpọlọ lọ́dọ̀ èèyàn, a gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan kan tó ṣe wípé kò bọ́ sí. Bákan náà, tá a bá ní ká wọ ọ̀rọ̀ tí Anas ọmọ Malik tí ó gbà wá radiyallahu anhu, ó ní òjíṣẹ́ Ọlọ́run bá kọ́lọ́n kó ṣe ká àti ìgẹ̀ fún ó sọ báyìí, ó ní inna min ashrati sa'a, nínú àwọn àmì pálíkì àmọ́ tó, an yurfa al-ilmu wa yakthura al-jahal wa yakthura zina wa yakthura shurb al-khamr, shurb al-khamr. Al-hadith rawahu al-Bukhari wa Muslim rahmatullahi alayhima. Òjíṣẹ́ Ọlọ́run ní nínú àwọn àmì pásíkò tó alkiyamọ̀dé tán, òun náà ni wípé kí ni o, ohun tí a mọ̀ ní mímu ọtí kó di ohun tó pọ̀ yanturu, káyọ̀ tí ẹ̀ má ní tìjú ẹ̀ mọ́ láwùjọ. Ó ń ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀ nínú ohun tí a ti ń lúwẹ̀ẹ́ lásìkò tá a wà yìí nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ni tó pẹ́rẹ́ ní mùsùlùmí, ilé ọtí ni lọ́sàn-án, ilé ọtí ni lóru ni, nínú kóra àwìn. Tó bá jẹ́ nìkan tọ́lọ́run bá kó ìkẹ́ẹ̀tì tí ò mọ ibi tó fẹ́ ná ìkẹ́ Ọlọ́run ọba sí, tí ó máa ná síbi ẹ̀ṣẹ̀, tó bá débi tí wọ́n ti ń ta ọtí, yóò tó ra ọtí fáwọn ẹlòmíì ké kóníkálukú mọtí sóhun lọ́rùn. Iye tó bá wù yín ni kẹ́ ẹ gbà kẹ́ ẹ mú, kò sí wàhálà, agbára tòun ka. Ẹ wá lè pẹ̀rú ẹni bẹ́ẹ̀ pé láńgbájá rẹ̀ ò yá, ẹ mú iye báyìí wá lówó tá a fi rewé fún, owó tiẹ̀ kì í lọ síbi ire, ibi ìbú ni lọ. Kọ́lọ́n kó sọ ẹnìkankan wọn bẹ́ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò níbi àwọn nǹkan yìí, èyí tó ṣe wípé a máa ṣẹlẹ̀ sí èèyàn lásìkò tá a wà yìí, àbí tá a máa rí wípé ó ń ṣe lásìkò tá a wà yìí nínú àwọn àmì náà, òun náà ni èyí tá a kà nínú àdìsù tí a kà tán tẹ́lẹ̀. Òun ni ohun tí a mọ̀ ní rọ́fún ilm, kí mọ̀ kó lórílẹ̀. Ọlọ́run fẹ́ gbé mọ̀ kó lórílẹ̀, ṣùgbọ́n níbi ikú àwọn olùmọ̀ kó máa lọ, káwọn olùmọ̀ kan máa kú nínú ìlú, láwọn olùmọ̀ ẹ̀sìn, àlìkíyàmọ̀ ń súnmọ́ ni. Bákan náà, ohun tá a mọ̀ ní alijahal, àìmọ̀kan kó gbòde kan, gẹ́gẹ́ bí àdìsí ta kà tó ṣe wípé àìmọ̀kan ni ó máa wà lórílẹ̀, Ọ̀tún sọ̀rọ̀ ẹ̀dí àfáà, òsì ó sọ̀rọ̀ ẹ̀dí mufti ní ọlọ́kùn òjọ́ kan. Gbogbo àwọn nǹkan yìí ó ń túmọ̀ sí pé alikiyama ṣe kíni o, alikiyama dé tán ni, alikiyama súnmọ́ ni. Mi ò la fẹ́ kàmi la fẹ́ rò. Kasratul qatl, ọ̀pọ̀lọpọ̀ ohun tí a mọ̀ ní ikú lọ́tún ikú lósì, pípara ẹni, bí ó jẹ́ bọn, ó lè jẹ́ pẹ̀lú àdá, ó lè jẹ́ pẹ̀lú nǹkan míì ní ọlọ́kùn òjọ́ kan. Gbogbo àwọn nǹkan yìí wà nínú nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé alikiyama ṣe kíni ó súnmọ́, tó sì wà lásìkò wa yìí. Shahadatu zur wa kitmanul haq, ohun tá a mọ̀ ní ìjẹ́rìí èké lára wípé alikiyama dé tán ni, àti wípé ohun tí ó jẹ́ òdodo ká máa ṣe kí ni o, ká máa tọ́jú ẹ̀, ká máa gbé pamọ́, ká má jẹ́ káwọn èèyàn rí òdodo. Bẹ́lẹ̀ yìí bá ti ń ṣẹlẹ̀ nínú ohun tí a mọ̀ ní ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam wípé alikiyama ó ṣe kí ni o, ó dé tán, ó súnmọ́. Rọ́bùdù sunna, kíkọ ìlànà ànábì wípé àwa ń tiwa o, Alukurani nìkan la fẹ́ mú, a fẹ́ mú sunna ti ànábì mọ́. Ẹ̀rí àwọn tí a mọ̀ sí Alukurani yún tí wọ́n ń pera wọn bẹ́ẹ̀ nípa Alukurani làwọn, kò sí ìtókọ̀ wọn pẹ̀lú ọ̀nà ànábì sallallahu alaihi wasallam. Káwá bí wọ́n léèrè pé báwo ni wọ́n ṣe ń kírun, báwo ni wọ́n ṣe ń gbààwẹ̀ ní ọlọ́kùn òjọ́ kan àwọn nǹkan wọ̀nyí, a máa rí wípé gbogbo eléyìí náà ń tọ́ka sí ipa yìí ń parẹ́ ni. Nuksanul amal, iṣẹ́ kó di ohun tó ṣe wípé ó ń kéré. Iṣẹ́ bí iṣẹ́ bá di nǹkan tí ń kéré, ká máa mọ̀ ìpè lára pé alikiyama ó dé tán ni, gẹ́gẹ́ bí ó ṣe fi ẹsẹ̀ nílẹ̀ ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn ó máa túmọ̀ sí wípé ẹ̀ẹ́rìyàn tí ó gùn lọ́jọ́ orí tọ́lọ́hun fún lẹ́mìí tó gùn dáadáa, ṣùgbọ́n kò ní ríṣẹ́ rẹ̀ ṣe. Bí àbá sọ pé irú ẹni bẹ́ẹ̀ bí kò wáyé ni. Mi ò la fẹ́ ka, mi ò la fẹ́ rò. Kọ́tún larham, jíjákun ẹbí lára nǹkan tánàbí jẹ́ ká mọ̀ ni wípé bàbá ti rí ká mọ̀ pálí kìá mọ̀dé tán, ó sì ń ṣe lásìkò tá a wà yìí. A máa rí yàn kò fẹ́ so ẹbí pọ̀, bọ́ọ̀ ló ṣe fẹ́ ya ẹbí lọ́tọ̀ọ̀tọ̀, eré ẹ̀ ni ó máa sá. Ètìlálòlùmọ̀kọ yìí, àmì gidi téèyàn fi ń dá nǹkan mọ̀ kò ní í sí mọ́. Látara bẹ̀, èyàn ó rí òdodo yóò máa pè ní irọ́, yóò sì rí irọ́ yóò máa pè ní òdodo, yóò rí ìmọ́lẹ̀ yóò ní òkùnkùn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ká máa mọ̀ yìí pé ó ń bẹ nínú ohun tá a fi mọ̀ pé àlìkìyámọ̀ dé tán, tó sì ń bẹ ní àsìkò tá a wà yìí. Ǹjẹ́ látara díẹ̀ yìí, àwọn ọgbọ́n àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi pé kéèyàn mú àwọn nǹkan wọ̀nyí, òun náà ni láti lè nípalẹ̀mọ́ rẹ̀ dalẹ̀ kalẹ̀ fún àlìkìyámọ̀. Ó ṣe pàtàkì ká ní ìpalẹ̀mọ́ tó dáa fún àlìkìyámọ̀. Ó ṣe kókó kí kó má bá wa lójijì. Òun ló fà á ní Ọlọ́run fi gbérú eléyìí báyìí kalẹ̀ fún wa wípé à nǹkan báyìí nǹkan báyìí tí a bá ti ń rí o, àlìkìyámọ̀ ń súnmọ́ bọ́ o, àsìkò náà ń tó o. Àkíyèsí ni fún ẹnì kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ṣe, kọ́lọ́n kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìta tí ń ṣe tí ń bọ́ sí ojú ẹ̀, àfi tóbi Ọlọ́run bẹ Ọlọ́run, àfi ìjọkọ̀ṣo ẹ̀bẹ́ kó gbà á ní ẹ̀sìn ní ọ̀dọ̀ wa. Èrè bẹ́ẹ̀ táyé tí kọ́kọ́ sáré tí gbangba kíyámà, kọ́lọ́n kó ṣe ní orí àjẹmọ́nú fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìta wa ń ṣe tí ò bọ́ sí tó kù díẹ̀ káàtó, àfi Ọlọ́run bẹ Ọlọ́run, àfi àánú ẹ̀ lórí ẹrú, àfi bẹ́ẹ̀ kó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe, kó wá fi èyí tí ó nífẹ̀ẹ́ sí, èyí tó yọ́nú sí, tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó fi rọ́pò fún wa, káwa náà sì ṣe é gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kọ́lọ́n kí wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.